Ìtara pé ah, Yorùbá ni mí nà ó, wáyà tó máa pààrọ̀ mi tí máa dẹ̀ mọ́ wòran òun ni ara fi ta mí. Gbogbo nǹkan mi tán bàjẹ́, mo gbà fọ́lọ́run. Àwọn tó ti kú, kọ́lọ́run bá mi dóòlà ẹ̀mí wọn, kọ́lọ́run bá mi dá àwọn ọmọ wọn sí, kọ́lọ́run jẹ́ káwọn ọmọ wọn náà jẹ́yàn. So ó wá yẹ kẹ́ èmi tí mo dẹ̀ wà láyé tí mi tí ì lọ náà, ó yẹ kẹ́ tiẹ̀ fààyè gbà mí. Ẹ̀hẹ́, kẹ́ jẹ́ kí n padà sínú ilé bàbá mi, kí n tiẹ̀ padà sí di ẹnu ẹrù mi, ẹ gbogbo property mi, ẹ kẹ̀ lé mi ń bẹ̀. Ẹ mi ò lè fọwọ́ kan àkáǹtì mi, mi ì lè ṣe nǹkan kan. Ah, ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ jọ, ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá ń bẹ̀jọba, ẹ bá ń bẹ̀ wọ́n kàn jẹ́ ń padà. Àwọn tèmi láwọn ti miss mi nílẹ̀ Yorùbá, wọn kàn release mi, kàn jẹ́ ń wá. Gbogbo gidigidi àwọn Fúlàní ìgànsìn tí wọ́n bá gbọ́ pé mo wà ń gbòòrò, àwọn náà máa sá kíjo díẹ̀, wọ́n á sá kíjo díẹ̀. Ẹ jọ, ẹ jọ, mo bẹ̀bẹ̀ ní mi sakọ́. Àrólé, thank you. Ayọ̀délé, mo dúpẹ́ o. Mr. Ayọ̀délé, ẹ ṣé, God bless you. Ojú òní tì í. Ó ga. Àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ wà tí mo fẹ́ sọ tó lè jẹ́ pé mò ń wò pé bóyá lọ́la, either tomorrow or next tomorrow, either tomorrow or next tomorrow, mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan. Mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé live báyìí náà ni màá ti sọ, torí pé àwọn tí mo fẹ́ kọ́rọ̀ yẹn lọ bá, bí n bá pè wọ́n, wọn ò ní gbé fóònù mi ọ̀ bóyá wọ́n dẹ̀ busy ni. Bọ̀ báyà tí n bá wá sọ live báyìí, tí gbogbo yẹn bá gbọ́ tí mo sọ nǹkan tó ń ṣe tí ò dáa, bóyá wọ́n máa lè change. Then it's better for them to change now before it's too late. So then tí n bá sọ, tí gbogbo yẹn bá gbọ́, bóyá àwọn tó bá gbọ́ yẹn, wọ́n á lè bá mi hint wọn pé nǹkan tí Sunday Igboho sọ lélẹ̀, ẹ wá tún ṣe sí. Ẹ̀yin lálágbára tọ́lọ́run gbàgbára fún ìran Yorùbá dẹ̀ ní àwa ọmọ Yorùbá yín, àwa náà ń pa, àwa náà ń jí gbé. Ẹ bá wa wá nǹkan ṣe sí, ẹ dákun, ojú òní tì yín. Kì í ṣe gbogbo nǹkan yẹn ni bàbá Tinubu lè ṣe. Bàbá Tinubu ò lè ṣe gbogbo ẹ o. A ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá Tinubu làwọn la fi lè dẹ́kun gbogbo jíjínigbé, gbogbo wa criminal Fúlàní jíyàn gbé wọn jọ, wọn lóko, wọn halẹ̀, wọn dùn kòkò yẹn. Àwa náà gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì ló fi lè ṣeéṣe. Èmi dẹ̀ ready. Gbogbo wa máa ń sọ pé tí wọ́n bá free mi, tí wọ́n bá fàyè gbà mí, tí wọ́n jẹ́ kí n wọlé, èmi fara mi kalẹ̀. Àmọ́ èèyàn bẹ́ẹ̀ ló pọ̀, wọ́n jẹ́ bí irú tèmi náà táwọn náà ready, ṣùgbọ́n nìkan ló máa kọ́kọ́ ṣáájú káwọn kan tó tẹ̀lé. So ọ̀pọ̀lọpọ̀ yẹn bẹ́ẹ̀ ló ready, tó jẹ́ pé tí wọ́n bá rí tí mo ṣáájú, àwọn yẹn máa tẹ̀lé mi. But ìjọba ń láti free mi ná. Ẹ̀hẹ́, so tí wọ́n bá free mi, mo fira mi lẹ̀ láti ṣiṣẹ́ tó yẹ ká ṣe, tálàfíà dẹ̀ máa wà lẹ̀ Yorùbá. Kì í ṣe gbogbo nǹkan yẹn la máa máa bọ́ta, la máa máa bú àwọn ọba wa, kò dáa. Àbí gbogbo nǹkan yẹn la máa máa fi bú bàbá Tinubu, kò rí bẹ́ẹ̀. So kì í dẹ̀ ṣe gbogbo nǹkan yẹn la máa fi bú àwọn gómìnà. Àwa náà gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa, ká mọ̀ búra wa, ká mọ̀ bara wa jẹ́, ká dẹ̀ mọ̀ dalẹ̀ ara wa. Òun la fi lè ṣẹ́gun àwọn Fúlàní yẹn. Ẹ àwa Yorùbá la ní ẹ wọ àwọn bàbá tó bá dáko ńgbà yẹn, iṣu wọn á ní à ń kí à ń sà ẹlẹ́ẹ̀mẹ́ni ó kú, alábìsú gbọrọgbọrọ lóko, àgbàdo abàgbàdo kọ̀rùkọ̀rù lórí ebè. Àwa ń béèrè pé sọdẹ ló kú ní àbágbẹ̀ ẹ. So ilẹ̀ wa da, ilẹ̀ dúla ní gbogbo nǹkan lọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá tó dáa. Gbà wọn tí wọ́n wá ń dà àwọn bàbá aláàmú tí wọ́n ju wọn lọ sóko mọ́, bẹ́ẹ̀ bá ló ń lọ sóko, àyà rẹ̀ á máa já. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, mi ń ságídí, ẹ jẹ́ kí n wọlé, ó ti tó bẹ́ẹ̀ náà. Ah ah, ẹ jẹ́ n wọlé padà. Ẹ bá gbọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá ń bẹ̀ jọba, ẹ jẹ́ kó free, ẹnì kan free mi, kàn jẹ́ n wọlé padà. Táwọn Fúlàní náà bá gbọ́ kókókó dé, ó yẹ kó lè fi yẹn tiẹ̀ fíà mi. Ẹ kí ni mo ṣe látọdún yìí tẹ wá sí mi wọ́n ta? Tó bá jẹ́ pé Fúlàní ló wà ní gọ́fìmẹ̀ntì, wọ́n ti free àwọn ọmọ wọn, wọ́n ti ẹ wòye àwọn Fúlàní criminal.
Àwọn Fúlàní Boko Haram tó ń pààyàn, tó ń jiyàn gbé, tí Buhari ló ń fún wọn ní amnesty. Lẹ́nu ọjọ́ mẹ́ta, mo tún gbọ́ information pé wọ́n ní wọ́n tún lọ ń bẹ̀bẹ̀ fún àwọn bíi 70 people nínú prison pé kí wọ́n fún wọn ní amnesty, kí wọ́n máa lọ. Ẹ Mr. Malami, ọ̀gá Malami tí wọ́n ní kí wọ́n lọ pa mí níjọ́ kínní àná, tí wọ́n sọ wípé ẹ kí wọ́n lọ sígbà, kí wọ́n lọ sàwó, àwọn náà nísìn báyìí nísìn, ẹ wọ Ọlọ́run, ẹ rí pé àwọn náà nísìn wọn odidi yàrá kan náà fi lóòdù bọ́n sí ẹ. So n tó yẹ kéèyàn fi mọ ṣe dáadáa nìyẹn, kéèyàn dẹ́ mọ nígbàgbọ́ pé Ọlọ́run ọba lọ́ba tó lágbára, ẹ̀dá ò lágbára jọ Ọlọ́run lọ. Ẹ so Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Mo bẹ̀ yín ni, ẹ̀yin tẹ́ bá jẹ́ tèmi, mo bẹ̀ gbogbo ẹ̀yin bàbá.
Lórí ọ̀rọ̀ màmá tí wọ́n kidnap náà ní orí ẹ̀ náà la ṣì wà báyìí. So mo fẹ́ play voice note àbí call recording tí wọ́n ṣe nígbà tí wọ́n bá àwọn ènìyàn sọ̀rọ̀ last, kó tó di pé wọ́n rí wọn bá sọ̀rọ̀ mọ́. But adúpẹ́ fọlọ́run, lánàá wọ́n tún rí wọn bá sọ̀rọ̀ ní àná, but wọ́n ṣàyàrí, wọ́n sì yarí pé 20 million náà ni àwọn máa gbà. So call record tí wọ́n ṣe, tí wọ́n forward sí mi ní WhatsApp, tẹ́yìn náà bá gbọ́, àánú àbíamọ́ ṣe yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí ìyá ẹ̀ kú sọ̀hún. Àfọlọ́run ọba àfibẹ̀yìn ni. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má jẹ́ wọ́n na ìyá yẹn lọ́hùn yẹn. Seriously, wọ́n na ìyá yẹn gan, wọ́n na ìyá yẹn o. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin náà ẹ̀ ní so olólùfẹ́ yín nù, ẹ̀ ní sìnrìn lágbára Ọlọ́run. Ìjọ́ tíbi bá ń pọ̀ náà, ẹ̀ ní bá wọn rìn. Ìjọ́ tíbi bá ń palí, ẹ̀ ní sínlé, ẹ̀ ní dààmú lágbára Ọlọ́run. Ẹ gbọ́ bí ó ṣe lọ.
Hello?
Hello.
Yes, ma.
A ti dé o, a ti dé o.
Okay. Ẹ gbé fún fún.
Àwọn ẹ̀pà mi ni o.
Hello?
Wọ́n wá bá mi gbọ́ nǹkan tó ń sọ, kọ́ ọmọ bá mi sọ fún wọn.
Hello.
Hello?
Ọmọ ya.
Ya, bàbá.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Sóòtì lónìí ọ̀rọ̀ parí lọ́dọ̀ rẹ̀, báwo ni kí ni ó ṣe àti màmá rẹ̀?
Èló ni gangan ni ká wá gangan fún mu ti màmá wa?
Èló ni o ti sọ fún ọ̀gá? Èló ni o ti sọ fún ọ̀gá? Báwo ni o ṣe báyìí?
A ti rí 2.5 báyìí, 2.5 million.
2.5 million ká ké zero 2.5 million.
Èló ni ká
Sórí lónìí ká ẹ̀yà pa mọ́ mi rẹ̀, ó pa mọ́ mi rẹ̀.
Èló ni ká wá gangan lé? Èló ni ká wá? Hello?
Yóò pa mọ́ mi rẹ̀ lónìí.
Èló ni ká wá, èló?
Lọ́dí ẹ̀ta bẹ̀rẹ̀ náà.
Hello, hello,
Nana wiyami ɓe dagadda.
Hello, hello.
20 million ni ó sọ lónìí, kò sí ọ̀rọ̀ kankan. 20 million, 20 million. Tó bá ó fẹ́ mọ́ mi rẹ̀, tó bá kò ní fẹ́ pàdánù bí.
Hello.
Ó ti fẹ́ kò gbọ́ mi.
Mo gbọ́ yín. Ẹ jọ̀ọ́, èló ni ká wá? Owó yẹn ti pọ̀jù, àlè rówó yẹn.
20 million, 20, 20.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. A lè rí 20, ẹ dákun, kò síbi tá a ti fẹ́ rí 20, ẹ dákun jọ̀ọ́ torí tọ́lọ́run.
Sọ́ọ̀rì, ọ̀rọ̀ dákun kò sí níbi. Ṣé ẹni ọ̀jẹ̀ dákun ni àbí kí ni ọ̀fẹ́ fẹ́? Ṣé ó fẹ́ yàrá rẹ̀ ni?
Mo mọ̀ pé Rárá, mo mọ̀ pé ẹ jẹ́ dákun bọ́, jọ̀ọ́, dákun jọ̀ọ́. Èló ni ká wá sí yẹn?
20 million, 20 million, kò sí nǹkan kálẹ̀ bí 20 million. Ṣé ó gbọ́ mi?
Ah, dákun jọ̀ọ́ torí tọ́lọ́run.
Ṣé kí ni ọ̀fẹ́ ṣe báyìí? Ṣé kẹ̀ kò ṣé yẹn gidi ni? Ṣé báwo ni agídí ni ìwọ?
Ẹ jẹ́ ká wá pé kó pé three, dákun.
Hello?
Kó pé three.
Tirikọ, ọ̀rọ̀ tirikọ, ọ̀rọ̀ tirikọ. Mo fi Ọlọ́run búra sórí, tó bá kò ní fẹ́ ìyá yìí, èmi ọ̀pá ẹ̀yà yìí. Tó bá kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi, ọmọ kí ni ọ̀sẹ̀.
Má pa dákun má Òun náà ọ̀rọ̀ gidi náà mò ń sọ. Dákun jọ̀ọ́ torí tọ́lọ́run duwálà.
Báwo ni sọ̀rọ̀ gidi? Jọ mélòó lónìí, jọ mélòó? Ọgbẹ́ tó ti tó ó sọ fún báyìí, ọgbẹ́ 2 million, 2 million. Kẹ́sẹ̀ ọ̀rọ̀ 2 million, kẹ́sẹ̀ 20 million, 20 million náwó rẹ̀. Tó bá fẹ́ ìyá rẹ̀, 20 million ní kò ní, tó bá kò ní fẹ́ lónìí ga ó túbú ìyá rẹ̀, ó túbú ìyá rẹ̀.
Dákun jọ̀ọ́ torí tọ́lọ́run. Dákun jọ̀ọ́.
Torí ọtí gbọ́ kí ni ẹni o ti sọ fún ọ.
Bẹ́ẹ̀, mo gbọ́ gbogbo tó ń sọ fún mi, dákun jọ̀ọ́. Three ni a lè three ká wá Three, dákun.
20 million ni.
Dákun jọ̀ọ́. Dákun jọ̀ọ́.
20 ni.
Jọ̀ọ́ torí tọ́lọ́run, já wá three ká gba ìyá wa, dákun. Jọ̀ọ́.
Hello.
Hello?
Oh.
Yes, ma.
Ọmọ mi lẹ́gbàá gidi nígbà yẹn o. Ẹgbàá mi ò jẹ́ rí. Hello.
Hello.
Yéè, yéè, tó ń gbọ́ fẹ́ yẹ ẹsẹ̀ tó ń gbọ́. Yéè, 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 mo kú o, mo kú o, mo kú o.
Sẹ́yìn náà ti gbọ́ bí ó ṣe gbọ́n ẹ̀kọ́ record tí wọ́n ṣe.
And then insist pé àwọn máa gba 20 million, àwọn máa gbà. So kò dẹ̀ ságbára kankan tá a ní mọ́. Gbogbo ohun tó a ní láti sà, gbogbo everything, ibi tó yẹ ká dé ga ti débẹ̀, gbogbo tó yẹ ká tà ga ti tà láti fi raise ₦3 million yìí. So a ní nǹkan kan mọ́ tí a tẹ̀ lè ṣe. So ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà, financial support la ní báyìí. Kí gbogbo ọmọ Nàìjíríà kan jọ kán ràn wá lọ́wọ́, kán ràn wá lọ́wọ́, kán má jẹ́ kí ìyá ẹ̀ kú síbẹ̀. Ìyá almost 70 years, ìyá ẹ̀ tí ó ti ń lọ sí, ó ti súnmọ́ 70 years lọ. Ẹni tí kò gbádùn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó wá lọ gbìyànjú sínú àhámọ́ láti bíi 17 days. Ẹ jọ, gbogbo ọmọ Nàìjíríà, ràn wá lọ́wọ́. Ẹ̀gbọ́n mi, sọ̀rọ̀.
Tọ́, mo kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ dákun, ìrànlọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la ní báyìí o. Ọlọ́run ní sọ wá sí àhámọ́ ayé o. Ẹ dákun, ìrànlọ́wọ́ yín la nídìí. Ẹ ràn wá lọ́wọ́ o lórí ìyá wa tán.
Ìtara pé ah, Yorùbá ni mí nà ó, wáyà tó máa pààrọ̀ mi tí máa dẹ̀ mọ́ wòran òun ni ara fi ta mí. Gbogbo nǹkan mi tán bàjẹ́, mo gbà fọlọ́run. Àwọn tó ti kú, kọ́lọ́run bá mi dóòlà ẹ̀mí wọn, kọ́lọ́run bá mi dá àwọn ọmọ wọn sí, kọ́lọ́run jẹ́ káwọn ọmọ wọn náà jẹ́yàn. So ó wáyé kẹ́ èmi tí mo dẹ̀ wà láyé tí mi tí ì lọ náà, ó yẹ kẹ́ tiẹ̀ fàyè gbà mí. Ẹ̀hẹ́, kẹ́ jẹ́ kí n padà sínú ilé bàbá mi, kí n tiẹ̀ padà sí di ẹnu ẹrù mi, ẹ gbogbo property mi, ẹ kẹ̀ lé mi ń bẹ̀. Ẹ mi ò lè fọwọ́ kan account mi, mi ì lè ṣe nǹkan kan. Ah, ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ jọ, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá ń bẹ̀jọba, ẹ bá ń bẹ̀ wọ́n kí wọ́n jẹ́ ń padà. Àwọn tèmi láwọn ti miss mi nílẹ̀ Yorùbá. Wọn kàn release mi, kàn jẹ́ ń wá. Gbogbo gìrìgìrì àwọn Fúlàní ìgànsìn, tí wọ́n bá gbọ́ pé mo wà ń gbòòrò, àwọn náà máa sá kíjo díẹ̀, wọ́n á sá kíjo díẹ̀. Ẹ jọ, ẹ jọ, mo bẹ̀bẹ̀ ní mi sakọ. Àrólé, thank you. Ayọ̀délé, mo dúpẹ́ o. Mr. Ayọ̀délé, ẹ ṣé, God bless you. Ẹjọ́ ní tíì. Ó ga. Àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ wà tí mo fẹ́ sọ tó lè jẹ́ pé mò ń wò pé bóyá lọ́la, either tomorrow or next tomorrow, either tomorrow or next tomorrow, mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan. Mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé live báyìí náà ni màá ti sọ, torí pé àwọn tí mo fẹ́ kọ́rọ̀ yẹn lọ bá, bí n bá pè wọ́n, wọn ò ní gbé fóònù mi ọ̀ bóyá wọ́n dẹ̀ busy ni. Bọ̀ báyà tí n bá wá sọ live báyìí, tí gbogbo yẹn bá gbọ́ tí mo sọ nǹkan tó ń ṣe tí ò dáa, bóyá wọ́n máa lè change. Then it's better for them to change now before it's too late. So then tí n bá sọ, tí gbogbo yẹn bá gbọ́, bóyá àwọn tó bá gbọ́ yẹn, wọ́n á lè bá mi hint wọn pé nǹkan tí Sunday Igboho sọ lélẹ̀, ẹ wá tún ṣe sí. Ẹ̀yin lálágbára tọ́lọ́ ń gbàgbára fún ìran Yorùbá dẹ̀ ní àwa ọmọ Yorùbá yín, àwa náà ń pa, àwa náà ń jí gbé. Ẹ bá wa wá nǹkan ṣe sí, ẹ dákun, ojú òní tì yín. Kì í ṣe gbogbo nǹkan yẹn ni bàbá Tinubu lè ṣe. Bàbá Tinubu ò lè ṣe gbogbo ẹ o. A ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá Tinubu làwọn la fi lè dẹ́kun gbogbo jíjínigbé, gbogbo wa criminal Fúlàní jíyàn gbé wọn jẹ, wọn lóko, wọn halẹ̀, wọn dùn kòkò yẹn. Àwa náà gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì ló fi lè ṣeéṣe. Èmi dẹ̀ ready. Gbogbo wa máa ń sọ pé tí wọ́n bá free mi, tí wọ́n bá fàyè gbà mí, tí wọ́n jẹ́ kí n wọlé, èmi fara mi kalẹ̀. Àmọ́ èèyàn bẹ́ẹ̀ ló pọ̀, wọ́n jẹ́ bí irú tèmi náà táwọn náà ready, ṣùgbọ́n nìkan ló máa kọ́kọ́ ṣáájú káwọn kan tó tẹ̀lé. So ọ̀pọ̀lọpọ̀ yẹn bẹ́ẹ̀ ló ready, tó jẹ́ pé tí wọ́n bá rí tí mo ṣáájú, àwọn yẹn máa tẹ̀lé mi. But ìjọba ń láti free mi ná. Ẹ̀hẹ́, so tí wọ́n bá free mi, mo fira mi lẹ̀ láti ṣiṣẹ́ tó yẹ ká ṣe, tálàfíà dẹ̀ máa wà lẹ̀ Yorùbá. Kì í ṣe gbogbo nǹkan yẹn la máa máa bọ́ta, la máa máa bú àwọn ọba wa, kò dáa.
Àbí gbogbo nǹkan yẹn la máa máa fi bú bàbá Tinubu? Kò rí bẹ́ẹ̀. So kì í dẹ̀ sí gbogbo nǹkan náà la máa fi bú àwọn gómìnà. Àwa náà gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa, ká mọ̀ búra wa, ká mọ̀ bara wa jẹ́, ká dẹ̀ mọ̀ dalẹ̀ ara wa. Òun la fi lè ṣẹ́gun àwọn Fúlàní yẹn. Ẹ àwa Yorùbá la ní ẹ wọ àwọn bàbá tó bá dáko ńgbà yẹn, iṣu wọn á ní à ń kí à ń sà ẹlẹ́ẹ̀mẹ́ni ó kú, alábìsú gbọrọgbọrọ lóko, àgbàdo abàgbàdo kọ̀rùkọ̀rù lórí ebè. Àwa ń béèrè pé sọdẹ ló kú ní àbágbẹ̀ ẹ. So ilẹ̀ wa da, ilẹ̀ dúla ní gbogbo nǹkan lọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá tó dáa. Gbà wọn tí wọ́n wá ń dà àwọn bàbá aláàmú tí wọ́n jí wọ́n lọ sóko mọ́, bẹ́ẹ̀ bá ló ń lọ sóko, àyà rẹ̀ á máa já. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, mi ń ságídí, ẹ jẹ́ kí n wọlé, ó ti tó bẹ́ẹ̀ náà. Ah ah, ẹ jẹ́ n wọlé padà. Ẹ bá gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá ń bẹ̀ jọba, ẹ jẹ́ kí wọ́n free, ẹni kan free mi, kàn jẹ́ n wọlé padà. Táwọn Fúlàní náà bá gbọ́ kókókó dé, ó yẹ kí wọ́n lè fi yẹn tiẹ̀ fíà mi. Ẹ kí ni mo ṣe látọdún yìí tẹ wá sí mi wọ́n ta? Tó bá jẹ́ pé Fúlàní ló wà ní gọ́fìmẹ̀ntì, wọ́n ti free àwọn ọmọ wọn, wọ́n ti ẹ wòye àwọn Fúlàní criminal, àwọn Fúlàní Boko Haram tó ń pààyàn, tó ń jiyàn gbé, tí Buhari ló ń fún wọn ní amnesty. Lẹ́nu ọjọ́ mẹ́ta, mo tún gbọ́ information pé wọ́n ní wọ́n tún lọ ń bẹ̀bẹ̀ fún àwọn bíi 70 people nínú prison pé kí wọ́n fún wọn ní amnesty, kí wọ́n máa lọ. Ẹ Mr. Malami, ọ̀gá Malami tí wọ́n ní kí wọ́n lọ pa mí ńjọ́ kínní àná, tí wọ́n sọ wípé ẹ kí wọ́n lọ sígbà, kí wọ́n lọ sàwó, àwọn náà nísìn báyìí nísìn, ẹ wọ Ọlọ́run, ẹ rí pé àwọn náà nísìn wọn odidi yàrá kan náà fi lóòdù bọ́n sí ẹ. So nítorí kéèyàn fi mọ ṣe dáadáa nìyẹn, kéèyàn dẹ́ mọ nígbàgbọ́ pé Ọlọ́run ọba lọ́ba tó lágbára, ẹ̀dá ò lágbára jọ Ọlọ́run lọ. Ẹ so Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Mo bẹ̀ yín ni, ẹ̀yin tẹ́ bá jẹ́ tèmi, mo bẹ̀ gbogbo ẹ̀yin bàbá wa.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,